Lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 27 nínú oṣù kẹrin ọdún yìí, the 27th of April 2026, òní ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú, inú mà fòǹtẹ̀ lu igbákejì ẹ̀ tàtijọ́ ń bá ìjọba bọ̀ láti bí ọdún 7 sẹ́yìn, ìyẹn Ọ̀mọ̀wé Ọbáfẹ́mi Abdulquadri Hamzat, inú fòǹtẹ̀ lu gẹ́gẹ́ bí ẹni tí ó gba ipò lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún tó ń bọ̀. Tó sì jẹ́ pé àṣírí ìdí tí gómìnà Babájídé Sanwó-Olú tó fi gbé ìgbésẹ̀ yìí tó fòǹtẹ̀ lu Ọbáfẹ́mi Hamzat àti àṣírí tí ó tú nípa Ọbáfẹ́mi Hamzat ìní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ńlá mú wá nínú ìròyìn tí a mú wá báyìí. Ẹ rántí wípé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbé ìròyìn jáde fún yín pé olórí oko orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ bàbá àṣàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Èkó, Ààrẹ Bọ́lá Ahmed Àkàbí Tinubu, ó ti fòǹtẹ̀ lu Ọbáfẹ́mi Hamzat wípé òun ni yóò di gómìnà lẹ́yìn Babájídé Sanwó-Olú lọ́dún tó ń bọ̀. Tó sì jẹ́ pé láti ìgbà náà ìní Ọbáfẹ́mi Hamzat ló ti bẹ̀rẹ̀ sí ní máa káàkiri ọ̀dọ̀ àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó, tó ń fọ̀rọ̀ tó wọn létí pé òun fẹ́ ṣe gómìnà lọ́dún tó ń bọ̀ àti pé òun nílò àtìlẹ́yìn wọn. Tó sì jẹ́ pé ètò pọ̀jù ní gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó iná ti fòǹtẹ̀ lu Ọbáfẹ́mi Hamzat, tí wọ́n ti ní òun gan ìlókójú òṣùwọ̀n jù láti di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún tó ń bọ̀ lẹ́yìn gómìnà Babájídé Sanwó-Olú. Ṣùgbọ́n èyí tó wá di ariwo jù tí ó sì lọ́rìn jù ẹni tí ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà náà yìí, ìgbà náà ni Ọbáfẹ́mi Hamzat ló máa ṣàbẹ̀wò sí ọ̀gá ẹ̀ tọ́jọ́ ń ṣèjọba lọ́wọ́, ìyẹn gómìnà Babájídé Sanwó-Olú, láti fi tó létí wípé òun fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Èkó bí sáà ẹ̀ bá ti parí ní ọdún tó ń bọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní Sanwó-Olú ló sì fòǹtẹ̀ lu Ọbáfẹ́mi Hamzat, tó ní òun lòun yóò ṣàtìlẹ́yìn fún àti pé òun ló kójú òṣùwọ̀n jù nínú gbogbo àwọn tí ó ń fìfẹ́ hàn láti di gómìnà ní ìpínlẹ̀ Èkó ní àsìkò yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àṣírí ìdí tí Sanwó-Olú tó fi fòǹtẹ̀ lu Ọbáfẹ́mi Hamzat òun ni bí àṣẹ ti ṣe wà látọ̀dọ̀ Tinubu nọ̀rọ̀ tọ́jọ́ sọ ìpè Ọbáfẹ́mi Hamzat gan inú ń fòǹtẹ̀ lù ló ń fọwọ́ sí láti gba ipò lọ́wọ́ ẹ̀. Eléyìí ló sì jẹ́ kí Sanwó-Olú lè ní ìgboyà láti lè fòǹtẹ̀ lù, nítorí pé gẹ́gẹ́ bí ipò ẹ̀, kò yẹ kó fòǹtẹ̀ lù díje kankan ní gbangba báyìí, tó yẹ kó dúró bíi bàbá ni. Ṣùgbọ́n nígbà tí àṣẹ ti wá látọ̀dọ̀ Tinubu, ìdí ẹ̀ la gbọ́ pé ó fi lè fi ọwọ́ sọ̀yà pé Ọbáfẹ́mi Hamzat ló ń fòǹtẹ̀ lù. Bákan náà ẹni Sanwó-Olú tútù àṣírí nípa Ọbáfẹ́mi Hamzat, ó ní orí ẹ̀ pípọ́ kọjá sísọ, bẹ́ẹ̀ ló ní ìwà ìrẹ̀lẹ̀. Ó ní kò tiẹ̀ òpó náà ti pẹ́ǹdé òṣèlú kó má tẹríba fóun, tó sì ní láti gbà tí Tinubu tó ti yan òun sí ipò gómìnà tó fi ṣe igbákejì ní Tinubu ti sọ pé òun rí i pé ìjọba ọdún 16, ìyẹn ọdún mẹ́jọ mẹ́jọ, ìní àwọn méjèèjì làwọn yóò jọ ṣe.